Olóòtú, inú mi kúkú máa ń dùn tí n bá ti rí yín lórí ètò, torí wípé ọ̀rọ̀ tó ń lọ lẹ máa ń fi ń ṣètò lọ́pọ̀lọpọ̀ gbà.
Àdúpẹ́.
Ọ̀rọ̀ tó sì ń lọ nìyí kì í dúró. Bí bá ṣe ń lọ, á máa tẹ̀lé ni, á máa tẹ̀lé ni.
Èèyàn gbọ́dọ̀
Tó fún o, ẹ̀yin àgbàlagbà, kábíyèsí o, gbogbo orí adé nílẹ̀ Yorùbá, àtorí orí adé ni bàbá tó bí mi lọ́mọ. Ọmọ àlè èèyàn nísìnyí máa fọwọ́ òsì júwe lé bàbá ẹ̀, ṣùgbọ́n àwọn bàbá mi náà tó sọ wípé ọmọ máa pàkíyèsí bàbá.
Bá kú díẹ̀ káàtó.
Tó bá kù díẹ̀ káàtó, ọmọ lè pàkíyèsí bàbá ẹ̀ sí. Torí náà ló jẹ́ káwa láǹfààní láti sọ̀rọ̀ lórí tá a fẹ́ sọ̀rọ̀ lé lórí lónìí. Ẹ ṣé, mo dúpẹ́. Ṣe rí, tí n bá ti rí àwọn ọ̀rọ̀ yẹn tó ń lọ lórí afẹ́fẹ́, mo máa ń dá sunkún.
Lóde.
Torí ó dàbí ìgbà téèyàn fi ẹ̀tẹ̀ sílẹ̀ tí ń pa làpálàpá.
tí ń Ẹ̀jẹ̀ àlà.
Ẹ ṣé, mo dúpẹ́. Ẹ jọ̀ọ́ sà, kí ni èmi jù ọ́, ìwọ ò jù mí ní ṣe láwùjọ àwọn ọba aládé wa?
Ìbéèrè ńlá.
Ẹ jọ̀ọ́, ìbéèrè àkọ́kọ́ nù. Ẹ jọ̀ọ́, níjọ́ tí èmi ń jù ọ́, ìwọ ò jù mí ti ń wáyé, Kí láǹfààní tá a rí jẹ ń bẹ̀?
Kí láǹfààní?
Nítorí náà, èmi ò sọjú abẹ níkò, torí wípé pàjẹ bùúláyà kò síkù tí ó pàgbà tá ní bá po lórí ẹ̀ ń bẹ̀. Bàbá mi ò ní rìsà, kádé pẹ́ lórí o.
Kábíyèsí o.
Mo ṣe kábíyèsí forí adé. Bàbá mi kú bàbá yèyé, aláṣẹ ìkejì òrìṣà, mo ṣe kábíyèsí forí adé. Ẹ jọ̀ọ́ o, àmọ̀ràn tèmi rèé. Kábíyèsí o, gbogbo ọba aládé tí ń bẹ nílẹ̀ Yorùbá.
Kí gbogbo ẹ̀yin lólùfẹ́ wa tẹ́ ń wò wá, tẹ̀tẹ̀ ń gbọ́ wa káàkiri àgbáláyé lórí ìkànnì wa, ìkànnì yín, Otasansan TV. Ojú tẹ́ fi ń wò wá kò ní fọ́ o, etí tẹ́ fi ń gbọ́ wa kò ní di láṣẹ Èdùmàrè. Ìbànújẹ́ ó kéré ni ó tóbi ni kò ní jẹ́pin wa lágbára àdẹ́dàá. Àwọn àgbàlagbà wọn ní ìkọ́ kìí kọ́ bálá, ìtàkùn kítàkùn kìí kéjò lẹ́sẹ̀, àyún lọ àyún bọ̀ lọ́wọ́ yẹnu fíní ládìẹ tó pè mọ́ bọ̀. Àwa àti yín á mọ̀ lọ́rẹ́ o, àwa àti yín á mọ̀ bọ̀rẹ́ o. Àwọn ajogun ò ní lágbára lórí ìṣẹ̀dá wa. Gẹ́gẹ́ bí ìṣe wa, mo ló ti wà lọ́dọ̀ ẹni tí a bá ń sọ wípé ẹ̀bùn, ẹ̀bùn lójókòó wájú mi. Irú ẹ̀bùn wo wá ni ọba Elédùmarè ló fi jíǹkí ẹni tẹ́ ń wò níwájú mi yìí? Á jọ ti ọwọ́ ọ̀pá bọ́ọ̀lù tí ẹ sì gbóhùn ìlù lónìí. Ta lẹni tí ó wà níwájú mi? Ọ̀nà wo ni àwọn ń tọ̀ tí wọ́n fi ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ? Ẹ gbọ́ nínú ìfọ̀rọ̀wérọ̀ yìí. Mo sì fẹ́ kẹ́ ẹ jókòó dáadáa, kẹ́ ẹ jẹ́ ká jọ bẹ̀rẹ̀ ká sì jọ parí rẹ̀. Ẹ bá ní káwọn aráalé tí wọ́n ń wò wá, tí wọ́n ń gbọ́ wá.
Mo kí gbogbo ẹ̀yin olólùfẹ́ Otasansan Media. Mo kí yín nílé, mo kí yín lóko, mo kí yín ní ẹsẹ̀ kùkú, mo kí yín lọ́nà jíjìn o. Orúkọ tèmi ni Olúayé Oyèwálé Àṣàfẹ́, tí gbogbo ayé ń pè ní Onígègé Àrà.
Onígègé Àrà.
Rèmídòmídòdò.
Ẹ tún fà mí sí.
Bẹ́ẹ̀ ni.
Rèmídòmídòdò, Onígègé Àrà.
Sọ̀rọ̀sọ̀rọ̀ ni mí, akéwì ni mí, agbóhùnsáfẹ́fẹ́ ni mí, òṣèré ni mí, mo dẹ̀ jẹ́ olùkọ́.
Olùkọ́.
Olùkọ́ ni mí.
Olùkọ́.
Ibẹ̀ ni mo lọ pẹ̀lú.
Àwọn èèyàn máa wò wípé ọmọ ìlú wo ni mò ń bá sọ̀rọ̀? Ṣé ọmọ Abẹ́òkúta ni yín àbí?
Ọmọ bíbí Ìkòyí ni mí o, ìjọba ìbílẹ̀ Ìṣọ̀kan ní ìpínlẹ̀ Ọ̀ṣun, ṣùgbọ́n mo fi ìlú Àkúrẹ́ ṣe ibùjókòó. Iléèwé ìjọba ìmọ̀ ẹ̀rọ tó wà lákùrẹ́, ibẹ̀ ni mo ti ń ṣiṣẹ́. Ilé ìgbóhùnsáfẹ́fẹ́ wọn náà, ibẹ̀ ni mo ti ń gbóhùnsáfẹ́fẹ́. Ìkànnì 93 tó yín kíún lẹ́yìn ọ̀kan yín 93.1 FM tá à ń pè ní Futa Radio, ibẹ̀ ni mo ti ń ṣiṣẹ́, ṣùgbọ́n ọmọ bíbí ìlú Ìkòyí ni mí.
Ìlú Ìkòyí Ọ̀ṣun.
Ọ̀ṣun.
Èmi tí mọ̀ yín ti pẹ́, ṣùgbọ́n àwọn olólùfẹ́ mi lórí ìkànnì yìí, ìgbà tí mo bẹ̀rẹ̀ ètò, mo ní ẹ̀bùn ló jókòó níwájú mi. Wọ́n wàá mọ̀ wò wípé irú ẹ̀bùn wo gan-an ni ń bẹ níwájú mi. Pé ẹ̀bùn tèmi mọ̀ yín mọ̀ yẹn, ẹ bá ń fi fáwọn, ẹ bá ń fi káwọn ará lé.
Ẹ kú ilé o, ẹ kú ilé là á kára lé, ẹrẹ̀ wá là á kérú ọ̀nà.
Bá a bá ríra tó tó ọjọ́ méjì jọ́ mẹ́ta, ẹkú àti làákìra ẹni, ẹkú lé alára bí o. Àṣàfẹ́ Olúayé Oyèwálé onígègé àrà rèé tí máa ń kọrin ewì lásìkò àsìkò. Gbogbo ẹ̀yin olólùfẹ́ wa, Otasansan rèé o. Ẹ máa gbọ́, ẹ máa wò ó, ẹ máa bá wa farabalẹ̀ rìnrìn àjò náà lọ. Ẹni bá lọ lọ́ba kú o. Gbogbo yín, ojú yín ò ní fọ́, etí yín ò ní di. Bọ́ba wọlá adániwáyé, ẹ ní rí ń gbé sọnù bí ó ṣe bí ọmọ. Ẹ bá mi sàmì, ẹ gbé tó àmì ẹ̀mí yùngbàyùngbà. A ti wà lórí ètò, ẹ jẹ́ ká máa bẹ́tò náà bọ̀ náà. Bá a bá wá dé, ẹ mọ̀ pa tó ti dénú àtẹ̀mí àti Otasansan lórí ètò lónìí. A jọ mú nǹkan ńlẹ̀, gbogbo olùgbọ́ tí ń fetí bọ́rọ̀ bọ̀.
Ẹ ṣeun, ẹ káàbọ̀. Àwọn èèyàn ti máa mọ ẹ̀bùn tí ń bẹ lára ẹni tó wà níwájú mi báyìí, Ọláwálé Oyèwálé Àṣàfẹ́
Oyèwálé Àṣàfẹ́ Onígègé Àrà.
Ẹ ṣé. Bó o ní ẹ ṣe ṣàwárí ẹ̀bùn ewì kíké? Ṣé àtinú oyún ni? Ṣé ẹ lọ kọ́ ni? Ṣé ẹ̀yin náà ṣàdédé ń ṣe tí ẹ dín láyé lẹ́yìn pé ẹ̀yin náà fẹ́ kéwì, àbí bó ló ṣe bẹ̀rẹ̀?
Títóbi fún Ọlọ́run ọba.
Àdúpẹ́.
Ọba tó ní gbogbo ayé.
Àdúpẹ́.
Ọba tó ní gbogbo ètò.
Àdúpẹ́.
Ọba tó jẹ́ pé tó bá ṣe, kò sẹ́nì kankan tó lè dí lọ́wọ́.
Kábíyèsí Olódùmarè.
Otasansan, ọ̀rọ̀ tẹ́ ń béèrè yìí, mi ò tí ì rẹ́nì kankan béèrè lọ́wọ́ mi rí.
Kábíyèsí.
Ṣùgbọ́n ó máa ń gbé mi nínú nítorí wípé ó jẹ́ ohun ìyàlẹ́nu fún mi pé mo padà bára mi ní ibi tí mo bára mi. Mo sọ lẹ́ẹ̀kan, mo ní mo jẹ́ ọmọ bíbí ìlú Ìkòyí.
Bẹ́ẹ̀ni.
Kékeré ni mo wà tí mo ti lẹ́bùn. Iléèwé alákọ̀ọ́bẹ̀rẹ̀ òun ni mo lọ, St David Anglican Primary School tó wà Lábìrí nílùú Ìkòyí. Ibẹ̀ ni iléèwé alákọ̀ọ́bẹ̀rẹ̀ tí mo lọ. Mo lè sọ dáadáa pé ṣé mọ̀ pé láyé ìgbà táwa ń lọ iléèwé alákọ̀ọ́bẹ̀rẹ̀, àti gbọ́n dáadáa, ọwọ́ tó etí, àṣà yẹn gangan nìyẹn. Wọ́n ní ṣé ọwọ́ rẹ̀ ti tó etí. Mo ti gbọ́n dáadáa sà nígbà tí mo wà ní St David. Ó wá ṣẹlẹ̀ pé nígbà tẹ́mi náà dàgbà tán ni mo tó rí i pé ah, àṣẹ tí mo máa ṣe ń gbà yẹn, àṣẹ́bùn ni. Torí wípé mo lè sọ fún yín pé mo wà ní primary 2 ni mo ti ń ṣeré akẹ́kọ̀ọ́ jáde tá a máa ń ṣeré ìparí ọdún nílé ìwé yẹn. Mi ò ń sáré, mi ò ń ṣe nǹkan kan ju wípé ká ṣeré ìparí ọdún, eré àṣà àti ṣe eré ìbílẹ̀, orin ìbílẹ̀. Mi ò mọ̀ pẹ́bùn ni mo kúkú ní títí títí tí tí mo fi wọlé ìwé girama. Olóòtú, mo mọ̀ wọlé ìwé girama, ẹ̀bùn yìí mà sá lọ mọ́ mi lára, mi ò mọ̀ rántí ẹ̀. Ṣùgbọ́n nígbà tó di ọdún tí mo máa parí iléèwé girama mi, tí a fẹ́ ṣe ayẹyẹ ìkẹ́kọ̀ọ́ jáde, ẹ̀bùn jẹ́ jáde lára mi. Mo láǹfààní láti parí iléèwé girama mi ní Òṣogbo tó jólúlú ìpínlẹ̀ Ọ̀ṣun. Ló bá dọjọ́ náà lọ́hùn la bá fẹ́ ṣayẹyẹ, ló bá kọ ẹni tí ó darí ètò. Olóòtú, èmi sì ti jẹ́ ẹni tó máa ń bá àwọn akẹgbẹ́ mi ṣeré rẹpẹtẹ. La bá débẹ̀, báwọn akẹgbẹ́ mi ṣe yarí nu o, bá ṣe gbé rọ̀rọ̀ gẹ̀dẹ̀ lé mi lọ́wọ́ nìyẹn o. Èmi ni mo gbọ́dọ̀ ṣe ayẹyẹ yìí lónìí. Ah, ayẹyẹ àmàṣayẹyẹ lóòótọ́.
Ìmúra.
Ìmúra o, aṣayẹyẹ o, olóòtú. Nígbà tá a ṣe ayẹyẹ, ọ̀gá iléèwé òun pátápátá lọ́jọ́ náà lọ́n fún mi lẹ́bùn.
Pé ọ̀kàrẹ̀ láì.
Ẹ̀bùn ní mo gbà tí mo fi mọ̀ pé lóòótọ́ lẹ̀bùn wà lára mi. Olóòtú, ṣùgbọ́n àyànmọ́ sóògùn ọba, Kálukú ọmọ yọ tiẹ̀ mu ni.
A sọ bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ni.
Nígbà tí màá tún relé ìwé gíga ńkọ́, tó yẹ kí n tó tẹ̀ wájú nípa ètò ẹ̀kọ́ àti àṣà yìí, olóòtú, mi ọ̀mọ̀ rántí, torí wípé gbogbo àwa tẹ̀ ń wo irú èmi tẹ̀ ń wo yìí, alágbàtọ́ ló tọ́ mi nílé ìwé.
Kábíyèsí.
Ṣùgbọ́n tó bá jẹ́ wípé kì í ṣalágbàtọ́ ló tọ́ mi ni, ó ṣeéṣe kí n mọ̀ nígbà tí mo parí iléèwé girama pé ẹ̀bùn wà lára mi. Ṣùgbọ́n mo láǹfààní àti ayọ̀ láti sọ fún ilé ní pé ńgbà mo re iléèwé, ètò ẹ̀kọ́ òṣèlú àti tọrọ ajé ni mo ṣe o.
Ètò ẹ̀kọ́ òṣèlú
àti tọrọ ajé òun ni mo ṣe.
Science and economics.
And economics òun ni mo ṣe o. Kódà nígbà tí màá tó tẹ̀ wájú, ètò ẹ̀kọ́ òṣèlú ni mo tó fi tẹ̀ wájú.
Èèyàn kan tiẹ̀ máa ń wò pé apẹ̀lẹ́bùn tí ń bẹ lára mi yìí, Yorùbá ní lọ́ọ́ ṣe tíátà àti ní lọ́ọ́ ṣe, ẹ̀ tí ì mọ̀.
Olóòtú, ó dàbí ìgbà tọmọdé bá ń fi yèèpẹ̀ ṣeré lọ́jọ́ náà lọ́hùn.
Ọmọ.
Ṣùgbọ́n nǹkan kan ń bẹ, ọ̀rẹ́ mi kan ń bẹ, à ń pè ní Táíwò Lukman. Ó máa ń sọ fún mi nígbà náà lóòótọ́, ṣùgbọ́n èmi máa ń wò gẹ́gẹ́ bí erémọdé síra wa.
Kí ni màá wí?
Ó máa ń sọ fún mi pé ha, ọgbọ́ Yorùbá pọ̀, ọgbọ́ Yorùbá pọ̀, Yorùbá ní kó o ṣe, ọgbọ́ Yorùbá pọ̀. Mo wá máa ń fún lésì lọ́jọ́ náà lọ́hùn pé tó.
Tó bá jẹ́ pé lóòótọ́ lẹ̀bùn yẹn wà lára mi, bí mo bá rè gbèrí òkun, tí mo bá rè dàgbèjì ọ̀sà, olóòtú, Mo yóò jẹ jáde.
Yóò jẹ jáde.
Olóòtú, kò mọ̀ pé tá a máa parí iléèwé, lọ́ba di ká máa wáṣẹ́ káàkiri. Ṣe mọ̀ pé tẹ́mọdé bá ṣẹ̀ṣẹ̀ parí iléèwé tán, yóò máa wáṣẹ́, yóò máa wáṣẹ́, yóò máa wáṣẹ́.
Ilé ìmọ̀ ibi tó fẹ́ yà.
Olóòtú, ẹ̀ ń lè parọ́ fún yín o, bí tí mo ti ń wáṣẹ́ yìí ni mo ti rìnnà pàdé.
Ọ̀rọ̀ ẹ̀jẹ̀ nínú ara ó ṣe pàtàkì fún gbogbo ẹ̀dá nítorí pé ìlera òun lòògùn ọrọ̀. Ṣètọ́jú ẹ̀jẹ̀ rẹ pẹ̀lú S2 Ultimate Herbal Mixture for the management of high blood pressure.
Kí gbogbo ìṣòro ìfúnpá gíga, àìróorun sùn kó wá gbígbà, gbogbo ìdààmú orí fífọ́, ara yíyún yóò dùn gbàgbé pátápátá. Wọ́n sáà ti lo S2 Ultimate Herbal Mixture fún oògùn high blood pressure.
Torí pé lọ́wọ́ kan ló máa ń lé ẹ̀jẹ̀ ríru, hypertension, àìróorun sùn, orí fífọ́ jìnnà sí ẹni tó bá lò ó tèfètèfè. Egbòogi ìgbàlódé tó fọ ẹ̀jẹ̀ mọ́ tónítóní ní S2 Ultimate Herbal Mixture yìí jẹ́.
S2 Ultimate Herbal Mixture, ó ń gbógun ti àpọ̀jù ọ̀rá, ìdọ̀tí ara, ìdọ̀tí ẹ̀jẹ̀ tó lè dínà kí ẹ̀jẹ̀ lọ gerege nínú àgọ́ ara.
Gbogbo mọ́lẹ́kọ̀ọ́kẹ́ mo lè sọ iṣẹ́ inú ẹ̀jẹ̀ ara ni. Tọ́jú ẹ̀jẹ̀ rẹ nítorí pé ìlera lògùn ọrọ̀.
A ò ní rí ogun ikú òjijì, a ò sì ní ṣiṣẹ́ fún ọmọ ẹlòmíràn jẹ, wàhálà wa ò sì ní já sásán láyé o.
Ẹ pè wá sórí àwọn ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wọ̀nyí pẹ̀lú 070
40
79
01
53
tàbí
080
64
00
02
04 láti rà tàbí jẹ́ alágbàtà S2 Ultimate Herbal Mixture. Ewé àti egbò ni wọ́n fi ṣe oògùn yìí ní ìlànà ìgbàlódé.
Tí àjọ NAFDAC tó sì fi òǹtẹ̀lú fún gbogbo ènìyàn pátápátá. Ọ̀kárí láyé.
Ah, S2 Ultimate Herbal Mixture for the management of high blood pressure yìí ti ṣe gidi gan-an.
Ó ń gbógun ti ìṣòro inú ẹ̀jẹ̀, ó ń fọ ẹ̀jẹ̀ mọ́ tónítóní lọ́gán tẹ́ ẹ bá ti gbé e lura.
Síbẹ̀. S2 Ultimate Herbal Mixture yìí gangan ni dán tí ń jáni gbà lọ́wọ́ high blood pressure lọ́gán tí ẹ bá ti gbé lura.
Ẹ̀ ń lè parọ́ fún yín o, bí tí mo ti ń wáṣẹ́ yìí ni mo ti rìnnà pàdé ọ̀gá mi tó fi mọ́ mọ̀nà dòní. À ń pe orúkọ rẹ̀ ní Adéwùmí Alọ́ba ọ̀rọ̀ ní à ògbóǹtarìgì pèdèpèdè ni, ògbóǹtarìgì sọ̀rọ̀sọ̀rọ̀ ni.
Níbi tẹ́ ẹ ti lọ iléèwé àbí?
Nígbà tí mo parí iléèwé tán, níbi tá a ti máa wáṣẹ́, mọ̀ pé èèyàn máa wáṣẹ́ láti iléeṣẹ́ kan sí kan, láti iléeṣẹ́ kan sí kan, bí mo ṣe pàdé ẹ̀ lọ́jọ́ náà lọ́hùn-ún, ló bá di ògbóǹtarìgì sọ̀rọ̀sọ̀rọ̀. Ah, mo ní n tí ẹ̀ ń ṣe yìí, gbogbo ẹ̀ ni mo lè ṣe. Bàbá yìí, bàbá mi bá wù mí pé gbogbo ẹ̀ ló lè ṣe. Mo ní gbogbo ẹ̀ ni mo lè ṣe.
Ó ṣe ṣe gbogbo ẹ̀.
Ó ṣe ṣe gbogbo ẹ̀, ó kọ́ṣẹ́, ó ṣe kíní, ó ṣe léyìí, ó ṣe tíbí, ó wá ní gbogbo ẹ̀ ló lè ṣe. Ọ̀dà tó bá jẹ́ pé lóòótọ́ gbogbo ẹ̀ ló lè ṣe, wá ṣe báyìí.
Káwò.
Káwò. Bí mo mà ṣe gba fọ́ọ̀mù ìgbaniwọlé sí inú ẹ̀kọ́ iléeṣẹ́ arákùnrin tá à ń pè ní Adéwùmí Alọ́ba ọ̀rọ̀ ní àtọ́ jẹ́ ọ̀gá mi rè o.
Bàbá, ẹ wá lọ kọ́ bá ṣe pèdè.
Bí mo ṣe kọ́ bá a ṣe pèdè lórí bá a ṣe gbóhùnsáfẹ́fẹ́ lórí afẹ́fẹ́.
Ẹ wá lọ fi ẹ̀kọ́ mọ́ ẹ̀bùn.
Mo wá lọ fi ẹ̀kọ́ mọ́ ẹ̀bùn tó ti wà lára mi. Ẹ má gbàgbé pé kì í ṣe ẹ̀kọ́ yẹn ni mo lọ kọ́ nílé ìwé o. Ṣùgbọ́n ẹ̀kọ́ náà ó sì tún ràn mí lọ́wọ́ nítorí wípé a lè fi ẹni tó ní ẹ̀kọ́, a lè fi wí ẹni tí ò ní rárá. Ẹ̀kọ́ máa ń fún èèyàn láǹfààní láti lè sọ nǹkan kékeré di ní ńlá. Èyí ràn mí lọ́wọ́. Ṣùgbọ́n téèyàn bá ń wò mí lónìí, mi ò kọ́ ẹ̀kọ́ nípa ọ̀rọ̀ sísọ o. Mo kọ́ ẹ̀kọ́ nípa ọrọ̀ ajé àti ètò òṣèlú
níléèwé kó tó di pé wàá lọ fi mọ̀ kún mọ̀ lọ́dọ̀ ẹlòmíì
gẹ́gẹ́ bí agbóhùnsáfẹ́fẹ́. Bí tá a bá ti wá lòde nígbà tó ga mi bá ti sọ̀rọ̀ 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 sọ̀rọ̀, tó bá ti wò pé ọ̀nà wo ló wá kú tó wọ́n ṣe o, àní ẹ̀yin èèyàn ti mẹ́mí yó, akéwì mẹ́mí láàrin wa o, gba gbohùngbohùn o.
Àwọn yóò bá fọ́.
Bí àwọn lọ́ba di pé ọ̀gá mi ti ń sọ̀rọ̀ gangan, wọn ò ní náwó fún un. Èmi tí mo wá ń kéwì ni wọ́n wà máa náwó fún. Olóòtú, bí ọ̀rọ̀ sọ̀rọ̀sọ̀rọ̀ ṣe gba odidi tí ń jẹ́ sabuké lọ́wọ́ mi nù o.
Kábíyèsí.
Tí mo bá kúkú fọwọ́ mu pé wọ́n kọ́kọ́ dá sọ̀rọ̀ láyé mi, Orísun FM ni mo ti kọ́kọ́ sọ nílé Ifẹ̀. Èmi àti ọkùnrin kan wọ́n ń pè ní Kúnlé Fásùgbà, ọ̀rẹ́ mi ní bẹ́ lábẹ́òkúta lónìí.
Èèyàn wa náà ni.
Bá a ṣe bẹ̀rẹ̀ láti iléèwé nu o, bá a ṣe parí iléèwé tán dòní. Nígbà táwa fẹ́ parí iléèwé ńgbà náà, a máa ń pè nǹkan kan, a máa ń ṣe nǹkan kan tá à ń pè ní yearbook. Kálukú ọmọ kọ̀ọ̀kan tó bá fẹ́ jẹ́ lọ́jọ́ iwájú sí i. Gẹ́gẹ́ bí ẹni tó re iléèwé tó kẹ́kọ̀ọ́ nípa ọrọ̀ ajé àtòṣèlú, olóòtú, ńgbà tẹ́mi máa kọ́ síbẹ̀, mo ní mo fẹ́ di agbóhùnsáfẹ́fẹ́ lọ́jọ́ iwájú. Olóòtú, agbóhùnsáfẹ́fẹ́ yẹn náà ni mò ń gbìyànjú lé lórí dòní o.
Àdúpẹ́, yóò sì dèní ńlá, yóò jù báyìí lọ lágbára Ọlọ́run, láṣẹ Èdùmàrè.
Àṣẹ Èdùmàrè.
Bẹ́ẹ̀ ṣe bára yín níbi à ń pèdè,
níbi à ń pèdè, à ń gbóhùnsáfẹ́fẹ́ rèé o.
À ń gbàṣà lárugẹ.
Bẹ́ẹ̀ ni.
Ẹ ṣe. Ẹ tí a bá wá bí ni, ǹjẹ́ látìgbà tẹ́ ti wá mú un níṣẹ́, tẹ́ ti yàn láàyò, tẹ́ ti jókòó tì í, ǹjẹ́ ẹ rí àwọn ìpèníjà kan àbí kò sí ìpèníjà kankan? Àwọn ìpèníjà wo lẹ lè tọ́ka sí lágbà tẹ́
Ó rẹpẹtẹ, olóòtú.
Kí ló dé?
Ìwé kọ́bọ̀ ni.
Tí ò ṣe é ròyìn tán.
Kò ṣeé ròyìn tán. Ẹbẹ́ yìí àgbàlagbà lẹ sọ wípé báwo rẹ ní bálà.
Wọ́n lọ́la yìí à.
Ìkànnì yẹn. Ẹlẹ́ẹ̀kejì, olóòtú,
Bàbá.
Tá a bá ń sọ̀rọ̀ nípa ìpèníjà tí irú wa ti kojú lórí ètò yìí, kódà tá a bá sọ pé èèyàn ò sọ mọ́ ọ̀rọ̀ gan mọ́ gan, ó tó bẹ́ẹ̀, ojú bẹ́ẹ̀ lọ. Ṣùgbọ́n alágbẹ̀dẹ tó bá sì ń láǹfààní láti máa lurin lójú kan náà, ó ní tó fẹ́ mú jáde náà ni. Nítorí ìdí èyí, ìpèníjà pọ̀ o, ṣùgbọ́n Ọlọ́run ọba ẹlẹ́dàá òun ló bá wa yanjú ẹ̀.
Ọlọ́run bá mi yanjú ẹ̀.
Ọlọ́run ẹlẹ́dàá òun yanjú ẹ̀.
Nítorí jẹ́ ká béèrè yẹn ni wípé a rí àwọn tó jẹ́ pé wọ́n bẹ̀rẹ̀ lónìí, wọ́n wò wípé ìgbà tí wọ́n bá wọ́n bẹ̀rẹ̀ lánàá, wọ́n wá dòní, wọn ò tí ì wá wọn nǹkan rò pé àwọn ò ti mọ rí látàná yẹn, wọn ò rí. Wọ́n wá pé ibi ìsọnà ló jẹ́ kí n béèrè yìí pé bó lẹ́yìn ṣe wá ń di ẹ̀, ṣé ẹ̀rí pé níjà lẹ fi wá ń di ẹ̀ dòní ìní àdúgbò, ṣùgbọ́n ìdáàdì jáde nínú ọ̀rọ̀ yín wípé bí irin tálágbẹ̀dẹ bá ń
lù lójú kan, ó ní tó fẹ́ mú jáde ń bẹ̀.
Ló jẹ́ wá ń díẹ̀
ló jẹ́ wá ń bẹ̀ dòní o. Kì í ṣe pé mi náà tí ì ní nǹkan kan o, n ò ní gá, bẹ́ẹ̀ ni n ò ní go.
Àwa ń lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, àwa ń gbọ́ káàkiri pé ẹ fẹ́ ṣe ìfilọ́lẹ̀ àkójọpọ̀ àwọn sí ọpọlọ tẹ́ ẹ ṣe láti fi gbé àṣà àti ìṣe lárugẹ. Ṣùgbọ́n ká tó lọ síbẹ̀ yẹn, torí a ti ń gbọ́ fìrìfìrì nínú fìrìfìrì yẹn náà, àwọn náà ti ní ó yẹ ká pẹ́ nìyí kí àwa náà wò bá a ṣe lè ṣe láti fi gbé nǹkan yẹn lárugẹ. Ká tó lọ síbẹ̀ yẹn, akéwì nìyí, òǹwòye àwùjọ nìyí, ẹ tún lè ṣe political science and economics. Tá a bá ń sọ nípa political kì í ṣe ọ̀rọ̀ pé ká ṣèjọba àwa ara wa nìkan. Political everywhere ni politics wà. Politics wà nínú òṣèlú, politics wà nínú ìlú gangan, politics wà nínú ìdílé, politics wà ńbẹ̀,
kódà láàrin ọkọ àti ìyàwó, láàrin ọ̀rẹ́ méjì, bẹ́ẹ̀ àti yín ṣe wà yóò sì ń bẹ láàrin wa.
So a lè mú kó bẹ́ẹ̀ náà ni láwùjọ àwọn lọ́balọ́ba wa. Àwa rí lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, ojú ariwo jùmí òjùmí, ìwọ làgbà, èmi kọ́ làgbà, èmi làgbà, ìwọ kọ́ làgbà, ó wá ń lọ láàrin àwọn ọba aládé first class ọba wa nílẹ̀ Yorùbá. Torí pé tá a bá sọ nípa first class, a lè mọ̀ká kábíyèsí àrólé Oòduà Ọ̀ọ̀nìrìṣà àti kábíyèsí ikú bàbá yèyé Aláàfin tìlú Ọ̀yọ́. Àwa ń ojùmí òjùmí wa ń lọ káàkiri, kálukú wa ń mú tàn lọ́tún wá ìtàn lósì, tẹ́lòmí mà tẹ́lòmí ọ̀mà láti fi gbé ọ̀rọ̀ rẹ̀ lẹ́sẹ̀. Ṣùgbọ́n èmi ń rí àwọn nǹkan yìí gẹ́gẹ́ bí distract, olóyìnbó ń pè ní distraction, tàbí tí mo lè pè ní ìdáyìnpadà sẹ́yìn. Tá a bá ń rí tí àwọn ọba aládé àkọ́kọ́ méjì bá ń ta kàngbọ̀n, mò ń wò pé kò ní mú lọ síwájú balẹ̀ Yorùbá. Wá ní tá a bá ríra pé àjọ sọ, kí ni ìwòye yín ní abala àti bẹ̀yẹn ká tó tẹ̀síwájú?
Olóòtú, inú mi kúkú máa ń dùn tí n bá ti rí yín lórí ètò, torí wípé ọ̀rọ̀ tó ń lọ lẹ máa ń fi ń ṣètò lọ́pọ̀lọpọ̀ gbà. Ọ̀rọ̀ tó sì ń lọ nìyí kì í dúró, bí bá ṣe ń lọ a máa tẹ̀lé ni, a máa tẹ̀lé ni. Tó fún o ẹ̀yin àgbàlagbà, kábíyèsí o, gbogbo orí adé nílẹ̀ Yorùbá, àtorí orí adé ni bàbá tó bí mi lọ́mọ. Ọmọ àlè èèyàn nísìnyí máa fọwọ́ òsì júwe lé bàbá ẹ̀. Ṣùgbọ́n àwọn bàbá mi náà tó sọ wípé ọmọ máa pàkíyèsí bàbá sí ń tọ́ba sí tí ọba dáa.
Bá kú díẹ̀ káàtó.
Tó bá kú díẹ̀ káàtó, ọmọ lè pàkíyèsí bàbá ẹ̀ sí. Torí náà ló jẹ́ káwa láǹfààní láti sọ̀rọ̀ lórí tá a fẹ́ sọ̀rọ̀ lé lórí lónìí. Ẹ ṣé, mo dúpẹ́. Ṣe rí tí n bá ti rí àwọn ọ̀rọ̀ yẹn tó ń lọ lórí afẹ́fẹ́, Mo máa ń dá sunkún.
Lóde.
Torí ó dàbí ìgbà téèyàn fi ẹ̀tẹ̀ sílẹ̀ tí ń pa làpálàpá.
Tí ń palà. Ẹ̀jẹ̀ àlà.
Ẹ ṣé, mo dúpẹ́. Ẹ jọ̀ọ́ sà, kí ni èmi jù ọ́ ìwọ ò jù mí ní ṣe láwùjọ àwọn ọba aládé wa?
Ìbéèrè ńlá.
Ẹ jọ̀ọ́, ìbéèrè àkọ́kọ́ nù. Ẹ jọ̀ọ́, níjọ́ tí èmi ń jù ọ́ ìwọ ò jù mí ti ń wáyé, Kí láǹfààní tá a rí jẹ ń bẹ̀?
Kí láǹfààní?
Nítorí náà èmi ò sọjú abẹ níkò, torí wípé bàjẹ́ bùúláyà kò síkù tí ó pàgbà tá ní bá pò lórí ẹ̀ ń bẹ̀.
Tá ní
Bàbá mi ò ní rìsà kádé pẹ́ lórí o, mo ṣe kábíyèsí forí adé. Bàbá mi kú bàbá yèyé aláṣẹ ìkejì òrìṣà, mo ṣe kábíyèsí forí adé. Ẹ jọ̀ọ́ o, àmọ̀ràn tèmi rèé, ìwòye tèmi sì rèé.
Bá ní fèwé gbé.
Kábíyèsí o, gbogbo ọba aládé tí ń bẹ nílẹ̀ Yorùbá, ìṣọ̀kan ọmọ Odùduwà lèmi ń gbé káàkiri àgbáyé. Èmi ju ọ́ ìwọ ojú mi kò ní nǹkan kan ṣe fún dàgbàsókè ilẹ̀ Yorùbá àwa ara wa. Ẹ jẹ́ ká jọ ṣe é kó dáa. Gbogbo ọba aládé tí bá ń sọ pé mi ju ọ́ ìwọ ojú mi, ẹ sọ fúnrú wọn kí wọ́n wá ṣẹ́ṣe, nítorí wípé iṣẹ́ pọ̀ lójú ọ̀nà. Gbogbo ọba aládé nílẹ̀ Yorùbá àtọmọ odù tó dá ìwà tí ń gbọ́ mi gbé wí tòní, ẹ dákun, ọ̀rọ̀ ń lọ lórí afẹ́fẹ́ bẹ́ẹ̀ ni ò dúró rárá. Èmi jù ọ́ ìwọ ojú mi kò sáǹfààní fún un nílẹ̀ Yorùbá àwarawa. Gbogbo agbóhùnsáfẹ́fẹ́ tí bá ń wáṣẹ́ tó fẹ́ ṣe káàkiri, tí wọ́n ń fafẹ́fẹ́ dà wá láàmú nínú ìlú, ẹ jẹ́ ká sọ fúnrú wọn wípé kí kálukú ó tètè gbà kìlọ̀ ló kù. Ẹ wò ó, bàbá ti mórí adé nílẹ̀ Ifẹ̀ tán, kò sọ́ba aládé tó tún kù nílẹ̀ Yorùbá, ó dòde Ọ̀yọ́ nu. Ẹ jẹ́ ká máa fura, kò síbi tílẹ̀ ò fẹ̀ dé. Gbogbo ọmọ odù tó gbọ́ ìwà tó ń dá ìwà nílẹ̀ yìí, kò síbi tílẹ̀ ò fẹ̀ dé o. Ilẹ̀ Ifẹ̀ ni gbogbo wa ti wá gẹ́gẹ́ bí ọmọ Yorùbá àtàtà. Ẹ wò ó, wọ́n ní wọ́n ju ọ lọ oníbíntì ni o lè fọ̀bẹ gé bíntì hàn kúrò bẹ̀bí. Ó wá burú fún bàbá kó ló dọwọ́ ọmọ òun lóde ọ̀run. Ó sàn fúnrú bàbá bẹ́ẹ̀ kó kúkú lọ bá ọmọ rẹ̀ kájọ mọ́ gbá lákejì lọ gbogbo mùtúmùwà. Gbogbo ẹni tó ń gbọ́ mi gẹ́gẹ́ bí ọba aládé nílẹ̀ Yorùbá, Ọ̀ọ̀ni nílẹ̀ Ifẹ̀, Aláàfin tòde Ọ̀yọ́, Òrè lóde Ọ̀tún, Àtàọ̀jà lóṣogbo Òròkì, Déjì lákùrẹ́ o, Ọwá Ọbọ̀kún lóde Ìjẹ̀ṣà, àti gbogbo ládéládé nílẹ̀ Yorùbá.
Aláké nílùú Ẹ̀gbá.
Aláké tìlú Ẹ̀gbá ńkọ́, bá mi tó lè kó arómisálẹ̀ gbẹlẹ̀gbẹ́, gbogbo wọn pátá, Ìjẹ̀bú ọmọ èrè ni wà, gbogbo yín ni mo ké sí. Ẹ jẹ́ ká fìfẹ́ sílẹ̀ Yorùbá o. Ìfẹ́ nìkan ló lè gbélẹ̀ yìí gòkè àgbà. Ìfẹ́ àfẹ́dọ́kàn, ìfẹ́ àfẹ́dénú, ìfẹ́ bó jí mi kí n bá ọ jẹ, bó bá ń bẹ nílẹ̀ kájọ jẹ, kájọ mu, kájọ wà, kájọ gòkè àgbà, ó ní ẹ jẹ́ kájọ máa ní o. Gbogbo ọmọ odù tó dá ìwà, ẹ má dalẹ̀ Yorùbá láàmú mọ́, nítorí wípé ilẹ̀ Yorùbá ó gòkè àgbà.
Àṣẹ, àṣẹ. Ìtẹ́ ìsọ̀ náà ní jóun, ìtẹ́ ìsọ̀ ní jóun. Àdúpẹ́, ẹ ti kó tán, ẹ ti kó tán. Ẹ wá jẹ́ ká mẹ́nu bà, torí mo mọ̀ pé àwọn tó ń gbọ́ mi, ọlọ́gbọ́n, onímọ̀, olóye ni wọ́n. Ibi tẹ́ ẹ sọ̀rọ̀ dé yóò ti yé wọn jù bẹ́ẹ̀ lọ. Mo ti mọ̀ pé àwọn náà ti mú eléyìí tí bá jò tọ̀rọ̀ nínú rẹ̀. Ẹ wá jẹ́ ká lọ síbi àkójáde ìwé àbí orin àwo orin tiwantiwa. Kí ni àfojúsùn yín tí ẹ fi wò wípé ó yẹ kẹ́yìn náà ṣe nǹkan kan tí ó wà lákọọ́lẹ̀, tí ó wà nípamọ́ fún àwọn ìran míì tó ń bọ̀, gẹ́gẹ́ bí ipa àti ìgbìyànjú yín láti gbé àṣà Yorùbá lárugẹ?
Ẹ ṣe mọ̀ pé gbogbo òòṣà àbí Ọlọ́run gan tàbí àdúrà gan téèyàn bá ń ṣe, téèyàn bá fi hàn mí èèyàn, yóò parun ni. Ìbéèrè tẹ́ béèrè lórí ọ̀rọ̀ ọba aládé nílẹ̀ Yorùbá yìí, ó wà nù tó gbé tiwantiwa jáde. Àṣà àti ìṣe Yorùbá ó wà nù tó gbé tiwantiwa jáde. Ìgbìyànjú mi láti ẹ̀yìn wá pé ṣé lóòótọ́ akéwì ni bọ̀bọ́ yìí, ó wà nù tó gbé tiwantiwa jáde. Tí ẹ wá rí tiwantiwa tẹ̀ ń wò yìí, tí mi ò bá rí ṣe lásìkò yìí ni inú mi ò ní dùn, torí wípé gbogbo Bí àwọn àṣà àti ìṣe Yorùbá ṣe ń dorí kodò, tí omi ń mú, tí sì ń tẹ̀rì, bẹ́ẹ̀ yìí ṣe máa ń sunkún yẹn tí máa ń dùn yín yẹn, bẹ́ẹ̀ ni ṣe máa ń dùn èmi náà. Nítorí náà tiwantiwa tẹ̀ ń wò yìí, orin ewì kìlọ̀ wà ń bẹ̀, orin àmọ̀ràn wà ń bẹ̀, orin oríkì orílẹ̀ ìlú ó wà ń bẹ̀. N tó gbé tiwantiwa jáde nìyẹn. Inspiration ló gbé jáde, ìṣípayá Ló gbé jáde.
ló gbé jáde. Tí a bá wà bìnrin, ọjọ́ wo, oṣù wo, ọdún wo ni àkójáde àbí ó ti wà ń ta tí àwọn èèyàn lè ríra?
Alágbára lọ́wọ́ Ọlọ́run adẹ́dà.
Ọjọ́ wo?
Ọjọ́ 13 oṣù kẹsàn-án ní ó jáde.
Ọdún tá a wà yìí.
Ọdún tá a wà yìí.
Ọjọ́ 13
oṣù kẹsàn-án ọdún 2025 Ní àwo orin tiwantiwa ni yóò jáde.
lẹ́sẹ̀ àkójáde rẹ̀. Ìlú wo ni ayẹyẹ yìí ó ti wáyé?
Ìbàdàn láti ṣe.
Ìlú Ìbàdàn.
Move 21 tó wà ní Ring Road nílùú Ìbàdàn, ibẹ̀ láti máa ṣe àwo orin, láti ṣe àkójáde àwo orin ọ̀hún. Ẹ̀yin náà wà ń bẹ̀ o, pẹ̀lú ògùn Ọlọ́run ànífẹ́ lómi ìṣe yín.
Agbára Ọlọ́run.
Àwọn èèyàn jàǹkànjàǹkàn, àwọn orí adé, àwọn èjìgbàrà lẹ̀kẹ́, àwọn tó mọyì àṣà àti ìṣe Yorùbá rẹpẹtẹ, àwọn olólùfẹ́ mi, kódà mo rẹ́ni tó wálé láti ìlú òyìnbó nítorí àwo orin tiwantiwa.
Agbára Ọlọ́run. Lẹ́tí pé. Àwọn kan náà olóṣèlú ò lè wá àwọn èé gbé nǹkan àṣà àti Yorùbá lárugẹ nírọ́ ni mo ní wọ́n wà wọ́n ní ìdílé léèrè.
Ẹni tó bá ṣe rere, ó ṣe forí ara rẹ̀. Irú àwa yìí, olóṣèlú tá a bá pè tó bá wá sóde, Ó soríire ni, torí ó mọ̀ wípé n tá a fi ń rojú ẹni ibi, àárò tẹnire náà.
Ó ṣoríire. Fáráyé.
Àárò tẹnire náà. Nítorí náà kì í ṣe gbogbo olóṣèlú ni ò dá o. Kì í ṣe gbogbo olóṣèlú lẹni ibi, kì í dẹ̀ ṣe gbogbo olóṣèlú lẹni re. Bó ṣe jẹ́ wípé láàrin èmi àti náà, kì í ṣe gbogbo àwa tá à ń ṣe sọ̀rọ̀sọ̀rọ̀ náà lẹ́ni re, kì í ṣe gbogbo wa náà lẹ́ni ibi. Torí náà gbogbo àwọn ìyá mi, àwọn bàbá mi, àwọn olólùfẹ́ mi, home and abroad, gbogbo wọn náà sọ pé à ó tó bẹ́ẹ̀ tí Onígègé Àrà bá gbé tiwantiwa jáde.
Àwọn gbọ́dọ̀ wà bẹ́ẹ̀.
Ó tó bẹ́ẹ̀. Iṣẹ́ tẹ́ ẹ sì ń wò yìí, fully supported, sponsored by Saliat Media and Promotion.
Àwọn ni wọ́n ṣe agbátẹrù rẹ̀.
Fully supported. Wọ́n rí, Ọlọ́run ló ní kí wọ́n rí lára mi, torí ká ní wọ́n rí, wọ́n ní mọ̀ wúlò ẹ̀, ṣùgbọ́n wọ́n rí, wọ́n tún wá mọ̀ wúlò ẹ̀.
Wọ́n fi ṣe àtìlẹ́yìn.
Nítorí náà màá fi àsìkò yìí, màá fi kí ọ̀gá mi, Dr. Adéwálé Adésínà Àjùlọ, aláṣẹ àti olùdarí Saliat Media and Promotion, a subsidiary of Saliat Consult. Ọ̀gá mi ni o, kódà mo lè bẹ́rí fún un lórí ètò.
Àwọn ni wọ́n ṣe agbátẹrù rẹ̀ tó fi jáde.
Ọlọ́run lò wọ́n gan. Ọlọ́run lò wọ́n gan.
Tiwantiwa.
Tiwantiwa ni.
Ní ọjọ́ 13
Ọjọ́ 13 oṣù kẹsàn-án ọdún 2025.
Tí ó bá ti wá jáde, ṣé ó ti parí náà nìyẹn, àbí bóun làwọn yóò sì máa ríra, bóun náà sì máa rí wò?
Eré ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. Ṣé mọ̀ pé tọ́ bá ń àwọn onífìmù yẹn, tọ́ bá ń loko fíìmù, tọ́ bá 1 hour, 2 hours, wọ́n ní eré ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ní báyìí. Ó ta sánsán sà, eré ṣẹ̀ṣẹ̀ Ó ṣẹ̀ṣẹ̀ wàá bẹ̀rẹ̀.
After launching. After kó jáde.
After kó jáde yẹn, iṣẹ́ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀. Lágbára Ọlọ́run, lọ́jọ́ náà màá tún wá sórí ètò yìí. Gbogbo social media handles tí wọ́n ti rí tiwantiwa download, àwọn tí ò bá wá sí launching, á kó síta.
Á kó síta.
Rẹpẹtẹtẹ. So àwọn tó bá wá fún launching, àti ṣe disc dání fún wọn.
Ó ní dání.
Tó jẹ́ pé wọ́n mọ̀, kódà ẹlòmíì gan tó bá ti ń lọ lé ní ó tó máa gbọ́nu mọ́tò.
Mọ́tò rẹ̀.
Sọmọ Ìkòyí ni ẹ́, sọmọ Òṣogbo ni ẹ́, sọmọ Ìbàdàn ni ẹ́, sọmọ Ẹ̀gbá ni ẹ́, sọmọ Ìjẹ̀bú ni ẹ́, sọmọ Kàrí Àkókó ni ẹ́, sọmọ Àkúrẹ́ ni ẹ́, sọmọ Ìdànrè ni ẹ́.
Gbogbo oríkì orílẹ̀ ló wà ńbẹ̀ báyìí. Ìdànrè.
Bàbá, A ti rìnrìn àrè káàkiri, a ti rìn rìn rìn, A ti rìn fúnṣẹ́ ìwádìí tó jẹ́ pé ó ń fún mi ní ìdánilójú pé lẹ́yìn àkójáde ilé, eré ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni.
Ìjẹ̀ṣà. Fúnṣẹ́ ìwádìí. Ká fọkànbalẹ̀.
Ẹ fọkànbalẹ̀ sà.
Ẹ ṣe. Ẹ àwọn èèyàn wà á fẹ́ pè yín láti dé Mile 12 ní Ring Road nílẹ̀ Ìbàdàn. Wọ́n fẹ́ pè yín láti béèrè ọ̀nà tàbí kí wọ́n pè yín bí wọ́n ṣe lè ríra àti bí tí wọ́n ti lè máa wò ó, tí wọ́n ti lè máa gbọ́. Ẹ bá ní yọ̀ǹda ẹ̀rọ ìbánisọ̀rọ̀ ti yín gangan.
Nọ́mbà tèmi, bó jẹ́ ojú ọ̀nà lẹ fẹ́ béèrè, bó sì jẹ́ṣẹ́ náà lẹ fẹ́ gbé fún wa, bó jẹ́ ní ti mi ò ní PA, Ẹ sáà rí gbàmọ́ dọ́dọ̀ yín lẹ́ẹ̀kan pé èmi nìkan náà ni mi ò ní fi yé.
Àbí o.
Bẹ́ẹ̀ bá dẹ̀ ti pè mí báyìí, èmi náà ni màá gbé. Nọ́mbà tó lọ sọ́dọ̀ tèmi 08036330455.
Lẹ́ẹ̀kan sí.
Nọ́mbà tó lọ sọ́dọ̀ tèmi 08036330455.
Ó ní ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yín.
Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ mi nìyẹn.
Ẹ ṣé. A ní pẹ́ máa dágbére lórí ètò, ṣùgbọ́n mo fẹ́ kí tá a bá wà jù tá a wà yìí, ó ṣẹ̀ṣẹ̀ ń a ṣẹ̀ṣẹ̀ ń rí ìyípadà díẹ̀díẹ̀ ní nǹkan bí ọdún 5 6 sẹ́yìn. Àkíyèsí tá a ṣe ni pé àṣà àti ìṣe Yorùbá ó ti ń wọ́ ọ̀kùn, ó ti ń lọ. Ó wá ń jẹ́ ìbànújẹ́ ọkàn fún èmi yìí pàápàá jùlọ. Ó kún tó tamídìí tí mo fi lọ kẹ́kọ̀ọ́ nípa ìmọ̀ ẹ̀dá èdè àti àṣà ilẹ̀ Yorùbá ní ilé ẹ̀kọ́ gíga pé bó ni ó ṣe máa lọ báyìí. So inú iléèwé tí mo lọ, iléèwé tẹ́ lọ lèmi náà lọ, College of Education Ìlá, láti lọ kọ́ ẹ̀kọ́ nípa àṣà àti èdè ilẹ̀ Yorùbá. Ọ̀gá wa ń gbà náà wá máa ń sọ fún wa wípé ẹ̀yin tẹ́ ẹ ṣe Yorùbá, tẹ́ ẹ wá ṣe Yorùbá, mo kí yín kú oríire wa. Kí ló dé? Ẹ mọ̀ kí wa gbọ́ pé àṣà Yorùbá ti ń lọ. Ó ní mo kí ń kú oríire nítorí pé ẹ̀yin lẹ́ padà jẹ́ olórí tó bá dọ̀la fún àwọn ọmọ Yorùbá ẹgbẹ́ yín. So ẹ̀yin lẹ́ padà gbà wọ́n sílẹ̀ lọ́wọ́ kí wọ́n máa fowó kọ́ èdè baba ńlá wọn, torí pé ẹ̀yin náà máa pè. Ó ní kí ló dé ọ̀gá? Ó ní àṣàṣàkíyèsí ni pé àwọn Gẹ̀ẹ́sì, àwọn aláwọ̀ funfun lórílẹ̀‐èdè míì, àwọn òyìnbó, wọn ti wá ń kọ́ èdè Yorùbá wa, tí wọ́n ń padà sílùú wọn, tí wọ́n wá lọ ń kọ́ ọmọ Yorùbá láṣà àti ìṣe ilẹ̀ wọn. Ó ní mo kí ń kú oríire torí pé ẹ̀yin ni ẹ padà gbà wọ́n lẹ̀ lọ́wọ́ oko ẹrú tó bá yá. So mo wá ń ṣàkíyèsí pé lọ́jọ́ mẹ́ta yìí, ó dà pé ọ̀rọ̀ bàbá yẹn ti ń wá sí ìmúṣẹ. So kí ni ìmọ̀ràn yín lórí àṣà àti ìṣe ilẹ̀ Yorùbá láti má jẹ́ pé kó wọ́ ọkọ̀? Kí ni ìgbìyànjú, kí ni ìmọ̀ràn yín, bàbá?
Sí gbogbo ẹni tó láǹfààní láti máa gbọ́ Otasansan lórí YouTube ni, lórí Facebook ni, fún gbogbo ẹni tó láǹfààní láti máa wò wá bí ṣe ń wò wá yìí, ẹ jẹ́ tètè gbé e, ẹ jẹ́ tètè gbé e.
Ká tètè gbé.
Ẹ wo, ẹ jẹ́ tètè gbé e. Bẹ́ẹ̀ bá ń gbọ́ gbé gbé gbé, ẹ jẹ́ tètè gbé. Ọ̀rọ̀ tí mò ń sọ yìí, 2023 ni ó ṣẹlẹ̀ sí mi. Mo lọ gbà wọ́ọ̀dù l'Àbújá. Èmi sì fẹ́ràn aṣọ òkè. Tí bá ṣe pé mo wà lórí ìrìn àjò báyìí, ẹ̀ bá rí i pé inú aṣọ òkè ni n bá wà.
Bá bù sí.
Ah, èmi fẹ́ràn ẹ̀ gan. A bá lọ gbà wọ́ọ̀dù, ṣe mọ̀ pé wọ́n máa ń pọ́n tó bá lọ gbà wọ́ọ̀dù lé. Mo láǹfààní àti gbà wọ́ọ̀dù ẹni tó perégedé nínú èdè Yorùbá jùlọ, Best Indigenous Presenter of the Year ní 2023, Àbújá láti lọ gbà. A bá débẹ̀ lọ́run lọ́jọ́ náà, náà bá ń bẹ̀rẹ̀ sí ní fọ̀rọ̀ wá ní lẹ́nu wò wá ní. Mo lè sọ fún yín pé láàrin bíi nínú bí àwa bíi 50 tá a lọ gbà wọ́ọ̀dù lọ́jọ́ náà, èmi nìkan náà dá dúró. Kí ni wọ́n rí lára mi? Wọ́n kọ́kọ́ rí àṣà àti ìṣe lára mi. Kí làṣà àti ìṣe? Ìmúra ni wọ́n kọ́kọ́ rí lára mi.
Wọ́n kọ́ wò.
Nítorí náà, àṣà àti ìṣe Yorùbá, bẹ́ẹ̀ fẹ́ bẹ́ẹ̀ kọ̀, àṣà àti ìṣe Yorùbá ẹ̀rọ gbọ́dá sí.
Ó ti dúró.
Torí ẹ̀ jẹun, ẹ̀ wọṣọ, ẹ̀ sọ̀rọ̀. Olóòtú, ẹ̀ kí ara yín. Olóòtú, ṣé mo ti ń sọ̀rọ̀ nípa àṣà àti ìṣe Yorùbá báyìí sà? Ìkíni, ìwọṣọ, ìjẹun, ìsọ̀rọ̀, olóòtú, ìkíni, àṣà àti ìṣe ni gbogbo ẹ̀ pátá. Kódà kí ẹ̀sìn ó tó dé làwọn nǹkan wọ̀nyí ti wà.
Wà.
Olóòtú, láìsí àwọn nǹkan yìí kó dúró re, kò lè ṣẹ̀sìn.
Tí ò bá sásà kò lè ṣẹ̀sìn.
Olóòtú, Kò lè sí ẹ̀sìn, nítorí wípé bá a ṣe ń ṣe tẹ́lẹ̀ yẹn òun ni ó jẹ́ kí ẹ̀sìn láǹfààní àti wọlé wá. Nígbà tá à ń ṣe bó ṣe yẹ, nígbà tá à ń ṣe bó ṣe yẹ mọ́ sọ́dà mọ́. Ẹ lọ wo àwọn olórí ẹ̀sìn yín ní ìsìn, bí wọn ò bá bẹ́ ebi lára èèyàn, wọn á bẹ́ tibí lára èèyàn. Kí ni wọ́n ń wá káàkiri, olóòtú? Owó ni, olóòtú, olówó ni yín. Ẹ̀yin ò ṣe máa wá ru owó tán wá yẹn káàkiri. Ẹ jẹ́ tètè gbé, àmọ̀ràn mi nìyẹn.
Ká tètè pé.
Àṣà àti ìṣe Yorùbá, lóòótọ́ wọ́n sọ pé ń lọ bí kòkòrò, ṣùgbọ́n èmi mọ̀ wípé Ọlọ́run ó lo èmi.
Ọlọ́run lè ní náà.
Olóòtú, Láti gbé àṣà àti ìṣe Yorùbá lárugẹ.
láti gbé lárugẹ. Ká tètè gbé.
Ẹ jẹ́ ká máa gbé lọ. Bí wọ́n tilẹ̀ ń pa á mọ́lẹ̀, ẹ̀yin ẹ máa sa ìgbìyànjú tí yín bẹ́yìn ṣe ń sà. Olóòtú, Ẹ rí i pé ibi gíga la ń lọ. Torí náà ńkọ́, ọmọdé ni ọ́, àgbà ni ọ́, ọkùnrin ni ọ́, obìnrin ni ọ́, má gbàgbé pé ẹni tó bá gbọ́ gbègbègbè tí ò bá gbé, wọ́n ó gbé sẹ́yìn ìkùlé olúwa rẹ̀.
Ó sì léwu.
Yóò ó léwu gidi.
Nítorí ó léwu ńgbà tí ọmọ Yorùbá bá tó ń fi owó kọ́
èdè bàbá rẹ̀. A dẹ̀ ti rí i káàkiri káàkiri léyìí tó jẹ́ wípé ó tini lójújò lè lọ.
Tó a kí gbogbo ẹ̀yin tẹ́ ń wò wá, tẹ́ ń gbọ́ wá káàkiri àgbáláyé, lérò yìí pé ẹ ti gbọ́ òkodoro ọ̀rọ̀ látẹnu àlejò wa ti tòní, Olúayé Oyèwálé Àṣàfẹ́ Onígègé Àrà. Mú tiẹ̀ lọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, ẹ̀yin ò mú tiyín, èmi náà ó mú tèmi ni. Ibi tó bá kọ sí yín, ẹ mú tiyín bẹ̀. Ibi tó bá kọ sí mi, èmi náà ti mú tèmi. Ṣùgbọ́n pàtàkì bẹ̀ ni wípé ẹ jẹ́ á káràmásìkí àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá wa. Kò sí aburú nínú ká máa ṣàpọ́nlé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá wa, kó papọ̀. Ìdánimọ̀ ní àṣà àti ìṣe, ọ̀rọ̀ ní o, ìhùwàsí ní o, oúnjẹ ní o, ìwọṣọ ní o, oge ṣíṣe ní o. Wọ́n jẹ́ pé wà yí pé iwájú ni àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá wà lágbàńlá. Kí wàá ló dé táwọn ní nǹkan tá a fi ní mọ káràmásìkí nǹkan wa? Ẹ jẹ́ á kíyèsí o. Ẹ jẹ́ máa fi àsìkò yìí pè yín síbi ìfilọ́lẹ̀ àwo orin tiwantiwa eléyìí tí ó jáde látọwọ́ àlejò wa ti tòní, Olúayé Oyèwálé Àṣàfẹ́ Onígègé Àrà, tí wọ́n ti ṣe àgbélárugẹ àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá. Ewì ní o, pọ́nbélé lédè Yorùbá. Ọ̀dọ̀wọ́ yín o, ọ̀dọ̀wọ́ gbogbo wa. Ẹ̀yin náà wá wò pé ẹ fẹ́ ṣèrànlọ́wọ́ kan fún àlejò wa ti tòní, ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wọn òun náà ni wọ́n ti pè fún yín tẹ́ ẹ ti ń wò lójú móhùnmáwòrán yẹn. Ẹ ṣé bẹ́ẹ̀ ṣe ń wò wá, ẹ ṣé bẹ́ẹ̀ ṣe ń gbọ́ wá. Ẹ bá ní káwọn ará ilé ká tó máa lọ, ẹ bá ní dágbére fún wọn.
Ẹ̀yin aráalé, a kí yín o. Oníyàn ẹ ṣé, ọlọ́bẹ̀ ẹ ṣé, gbogbo ẹ̀yin tẹ́ fìfẹ́ jẹ́ náà, ẹ kú àìbínú. Kókó ọ̀rọ̀ tèmi ni wípé ẹni tó bá ń gbọ́ Otasansan, ẹni tó bá ń wo Ta Sánsán, ayé rẹ̀ ó sì mọ̀ Ta Sánsán. Ẹ máa wo Otasansan TV. Olúayé Oyèwálé Àṣàfẹ́ Onígègé Àrà ló kọ
Ẹ ṣé. Àwọn èèyàn ò fẹ́ béèrè pé ẹ pera yín lóríkì léwì, àwọn kan tí ẹ wàá gbóríkì lóyún lórí afẹ́fẹ́. Ẹ bá ẹ.
Ó ń palẹ̀ ogun mọ́ o, ó ń palẹ̀ ogun mọ́ o, òrìṣà mọ́jọ́ tẹnu mi jáde, ẹ̀sọ́ kò yí ń palẹ̀ ogun mọ́, ó ń palẹ̀ ogun mọ́ o, òrìṣà mọ́jọ́ tẹnu. Ìkòyí ẹ̀sọ́ o, yábí lolú ọmọ kúfẹ́yẹ mú jẹ sọ́ọ̀kù yíyá bá fẹ́ lórí jẹ́gẹ̀dẹ̀. Ẹ̀sọ́ kò yí ọmọ wálé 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 bárọ̀ ni bá ti wálé oníkò yí ò sinmi ogun àrọ̀ ni wálé oníkò yí ò sinmi jẹ̀gbọ̀n. Yábí lolú ọmọ kúfẹ́yẹ mú jẹ ọmọ asíjú apó pìrì ìdàgbà ọfà sọ́fun ọmọ apọ̀ fún yọ̀yọ̀ dàgbà ọfà sílẹ̀. Jọ́kìnní àná tí wọ́n bẹ́ rí oníkò yí kalẹ̀ níjù ojú mi pa alókùkù ṣe wọ́n gbẹ́lẹ̀ kó tó kí wọ́n borí oníkò yí mọ́ bẹ agbedegbede oníkò yí lọ́wọ́ bẹ àtàrí oníkò yí ọ̀wọ́ bẹ. Ẹlẹ́ẹ̀kejì ẹ̀wẹ̀wẹ̀ wọ́n tó bẹ́ rí bàbá mi kalẹ̀ níjù ojú mi pa á ló ṣe wọ́n gbẹ́lẹ̀ kó tó kí wọ́n borí oníkò yí mọ́ bẹ agbedegbede oníkò yí lọ́wọ́ bẹ àtàrí oníkò yí òwọ́ bẹ. Ẹlẹ́ẹ̀kẹta ẹ̀wẹ̀wẹ̀ wọ́n wá gbé bàbá tó bí mi ó dinú gbó ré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  níbi ọmọ ẹyẹ fi ń ṣẹlé, níbi ọmọ ẹranko fi ń ṣẹlé. Wọ́n wá gbẹ́lẹ̀ kó tó kí wọ́n borí oníkò yí mọ́ bẹ agbedegbede oníkò yí wá wọ́ bẹ àtàrí oníkò yí sì wọ́ bẹ. Àtìgbà iná ti ń pè mí lọ́mọ aṣọ gbódilé, ọmọ aṣọ àtàndọ́jà, ọmọ aṣọ gbẹ́dìgboro yẹn bí ńlọ́lú ọmọ wálé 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 bárọ̀ ni ọ̀bá ti wálé oníkò yí ò sinmi ogun àrọ̀ ni ọ̀ wálé oníkò yí ò sinmi jẹ̀gbọ̀n yẹn bí ńlọ́lú ọmọ akúfẹ́yẹmú jẹ ẹ̀ṣọ́ kò yí abáfẹ́ lórí jẹ́gẹ̀dẹ̀.
Ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé. Orí mi sì ń wú.
Thank you very much, sir.
Ká pé mi ò rò méjì ni mo ti fẹ́ mú nǹkan jáde.
Mo jẹ́rìí yín, mo jẹ́rìí yín, àṣẹ̀ṣẹ̀ jọ mọ́ á sì tún jọ mú nǹkan lẹ̀ náà báyìí.
Ẹ ṣé tó ibi náà ni a ti máa dágbére lórí ètò fún tèmi. Adúpẹ́ lọ́wọ́ oníyẹn, adúpẹ́ lọ́wọ́ ọlọ́bẹ̀, adúpẹ́ lọ́wọ́ ẹni tó jẹ́ ànífẹ̀ẹ́ yìí sòpin lágbára lọ. Èmi àti yín á jọ pàdé ní mof 12, 21 ní ọjọ́ 13 oṣù kẹsàn-án ọdún tá a wà yìí níbi ìkójáde àwo orin tiwantiwa.
Move 21.
Ẹ ṣé o, àdúpẹ́, àmọ̀rírìn. Orúkọ yín lẹ́ẹ̀kan sí.
Olúayé Oyèwálé Àṣàfẹ́ Onígègé Àrà.
Tajudeen Olówó pé orúkọ tèmi ò ìnájọ́ ẹkùn tí bọ́dẹ lẹ́rù ní gbogbo ìgbà ìsọ́kò yìí ni mí, ìkòyí ẹ̀sọ́ nílé bàbá tó bí mi lọ́mọ. Títí ìgbà míì tá tún pàdé, ire àtayọ̀ kò ní tán.